Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Penalty shootout. Nigeria will defeat Ivory Coast comfortably. Ṣé mọ̀ pé Yul Edochie náà ti ní customer? Ṣé mọ̀ pé àwọn èèyàn ti bẹ̀rẹ̀ tán, ti pọ̀ tán, ti ń tẹ̀lé? Ṣé ti rí bọ́n ṣe máa ń parọ́? Ṣé ti rí bọ́n ṣe máa ń parọ́? Ṣé rí prediction ẹ̀? Ṣé gbọ́? Ó ní Nàìjíríà máa defeat Ivory Coast. Ó ní comfortably. Ó ní kò tiẹ̀ ní dé penalty shootout, and that is somebody's pastor o tán sọ pé ó ti ń ṣe miracle o. Kì í ṣe filter. Ẹ máa rí nǹkan tó ń ṣẹlẹ̀. Mo fẹ́ ṣe ti rí ọmọ mi ló ṣe rojú fún mi. Mo máa yọ́ dànù sí torí èmi gan fúnra mi mo feel very different. Mo ti lọ gbé cleanser, mo máa yọ́ dànù sí. Èmi fúnra mi mo feel different. Makeup yẹn gan ó feel different. Àwọn makeup tó máa lo, kí ló lò yẹn ná, tó máa lo concealer, èmi ò dẹ́nu nǹkan bẹ́ẹ̀ yẹn. Tó máa lo, kí ni wọ́n tún máa ń lò? A lo concealer, a lo ó spray kinní kan bí ẹ̀mẹ́ta sí mi lójú. Ẹ kí ni kinní tó sọ pé òun spray yẹn ná? Ọkọ̀ fi kinní kan bíi oil rẹpẹtẹ, ó fi pa mí lójú. Ẹ bá fi mí ṣe yẹ̀yẹ́, mo máa block yín. Ẹ bá fi mí ṣe yẹ̀yẹ́, ẹ jẹ́ ń pa yín lẹ́rìn. First day tí máa kọ́kọ́ ṣe irun ojú, ó lo bronzer, ó lo spray, primer, gbogbo ẹ̀ ṣá. Wàhálà yẹn pọ̀. Bẹ́ẹ̀ ni mò ń complain. Ó tí ì ṣe tán ni. Ṣé o tí? Thank you, Dangote. Ṣé o tí ì ṣe tán ni? Ó ní, "Mummy." Mo ló dà, mo ti dákẹ́. Ó ní, "I will not do it for you next time." Mo ní, "Don't do it." Kí rọra kún foundation gan, agbára ni mo fi ń lo foundation. Makeup mi bẹ́ẹ̀, àwọn èèyàn makeup mi fine, àwọn like ẹ̀. Tí n bá ti ṣe rí eyebrow mi, ṣe rí pé eyebrow mi yàtọ̀ sí nǹkan tí máa ń ṣe fúnra mi? Ṣe ti rí? Ṣe ti rí pé shape yẹn tún yàtọ̀ sí tọ̀dọ̀ mi? Oríṣiríṣi ló fi ojú mi dára lọ́sàn-án yìí. Ó change eyebrow mi dó ibi tí mo ti lọ shape eyebrow yẹn, olùsìn yẹn ló ti kọ́kọ́ ṣe nonsense sí mi lójú, torí ẹ̀mí ṣe kí n fẹ́ shape ẹ̀ bó ti kún. Irun ojú mi dẹ̀kẹ̀rẹ̀, tó bá kún tán, ó máa ń join níbí, ó máa papọ̀ ń bí. Mo ní irun ojú gan, tó bá ti kún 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 kún, gbogbo bí ni irun ojú wà àtọwọ́ òkè. Tó bá ti wá pọ̀ títí, á wá join níbí. Then mo máa ń ní irun mú. Òun ni mo lọ ṣe lánàá pé kán bá mi ṣe eyebrow. So kọ́mọ mi tún ṣe rí pé shape yẹn yàtọ̀ sí eyebrow mi. Bí ṣe ń ṣe nǹkan mi kọ́ leléyìí. Eyebrow mi ò kí ń rí báyìí kó curve tó yìí. Tí n bá ti rọra mú nǹkan mi, tí n bá ti fi comb gba ibi, ìmọ̀ kan rọra ṣe díẹ̀ báyìí, màá kàn rọra ṣe díẹ̀. Ẹ̀rẹ̀ ló bá he mí mọ́lẹ̀ nírọ̀lẹ́ yìí, òun lòun máa ṣe make up fún mi torí mo fẹ́ ya fọ́tò. Ó lò ó ṣe é eléyìí bí ẹ̀ẹ̀mẹ́ta ló kún nǹkan sí mi ní. Kí ló dé? Láyé ìgbà táwa wà ń sisi, tá à ń ṣe sisi, tá a bá ti mú lead, ẹ rántí lead, eye pencil, eyebrow pencil, tá ti ṣe bí, tá ti fi sí ìsàlẹ̀ ojú wa, tá ti kùn dúdú ní dúdú dáadáa, à á kun òkè yìí náà ní dúdú dáadáa, ọ̀ ká mú red eyeshadow ká ń ṣan mọ́ bíi ó dẹ̀ kúkú fit wa. Tẹ́ bá rántí, à á dẹ̀ lo eyeshadow gold, à á lò sọ́wọ́ òkè ń bí. Bá ṣe ń ṣe nǹkan wa nìyẹn. Ogun pé èèyàn máa kọ́kọ́ lo concealer. Ẹ bá lo concealer tán, á lo concealer, òun máa lo bronzer, òun máa lo kinní kan. Bẹ́ẹ̀ ló ń kó brush oríṣi mi ní. Ah, gbogbo brush yìí, kí ni gbogbo eléyìí wà fún? Ó ní nǹkan ojú ni kémi ní sùúrù, mò ń stress òun. Okay, I am here, I am listening. Bẹ́ẹ̀ ló ń kó brush yẹn, ló ń kó brush. Ó bá mélé yìí, á lò, á tún jùlẹ̀, á mú mi, má nílò yẹn, á nírọ́ iṣẹ́ ilé ìtú yàtọ̀. Ah. Ó wá mú concealer, ó fi sí mi lójú, ó fi sí mi lójú, ó fi síbí, ó fi síbí, ó fi síbí. Highlighting and contouring, thank you, God bless you. Mo ní má contour mi o. Ṣé o mọ̀ pé mo lẹ́kẹ̀ẹ́? Mo ní high cheekbone. Má jẹ́ kí high cheekbone mi ti ga sókè jù báyìí lọ o. Má jẹ́ kí n lọ dàbí Àǹtí Fúnkẹ́ o. Mo ní high cheekbone.
Lọ́wọ́ bá lọ sọ́pọ̀ tún ń lo bronzer nǹkan nǹkan, because mo mọ̀ ń pa àwọn kíní ẹ̀bọ̀, mi ò ń lò. Mi ní má sì lọ lo kí ná, very time consuming. Mo jókòó, gbogbo ọrùn ń ro mí ni. Mo ní bẹ́ẹ̀ ni mo ṣe báyìí lẹ́ẹ̀mẹ́wàá. Mi ní ọrùn ń dùn mí. Ẹ òun ò tí ì ṣe tán ni. Èé, meanwhile, tí n bá máa ṣe make up mi, make up mi ò ń gbà mí 5 minutes. Ó pẹ́ ju àrírú ẹ̀rí, bóyá mò ń rojọ́, màá lo 10 minutes ní díẹ̀. Tí n bá ti ṣe eyebrow mi, tí mo ti mú eyeshadow síbí, ibí ni màá fa eyeshadow sí. Màá dẹ̀ lo eyeliner. Eyeliner yẹn mi ò lè fi ṣeré. Màá lo eyeliner, màá lo eyeliner síbí. Màá dẹ̀ mú mascara. Mo mọ mascara lò dáadáa. Tí n bá fẹ́ farabalẹ̀ lo mascara kí irun ojú mi láì pé mo fix ẹ̀, torí irun ojú mi gùn síta díẹ̀, màá lo mascara gẹ́gẹ́. Lẹ́yìn tó bá tó ṣe gbogbo yẹn, ó lo concealer, ó lo concealer, ohun kìíní kan, ó ní contouring. Mo ní má contour ẹ̀kẹ́ mi ju o. Mo ní high cheekbone o, má yẹ kẹ́kẹ́ mi tún ṣe gàgàgà sókè jù. Ó lò yẹn náà. Paríparí ẹ̀, eléyìí wá ní problem mi. Kíní irun ojú yìí, òun ni problem mi. Àwọn nǹkan ò dẹ̀ lè má lò. Ẹ jẹ́ ń pa yín lẹ́rìn. First day tí máa kọ́kọ́ lo irun ojú, first time tí máa try irun ojú, that was about 16, 17 years ago. Mo bá ní mo fẹ́ lo irun ojú, mo fẹ́ ṣakọ, mo fẹ́ lọ rajà ǹjọ́ yìí, mo bá fẹ́ ṣe sisi pé ah, bóyá àti ẹ̀rí toaster ni mo bá lọ ṣe irun ojú o. Àti gbà yẹn ni mo ti máa ń sá fún irun ojú di bí ṣe ń sọ yìí. Eyelashes, bẹ́ẹ̀ ni mo bá ṣe irun ojú ni mo bá lọ sí ọjà, mo bá dé Turkey nínú òtútù. Àṣé irun ayé ìgbà yẹn dẹ̀kẹ̀rẹ̀, wọ́n máa ń to irun ojú ni, wọ́n á máa tò lẹ́yọ kọ̀ọ̀kan síyàn lójú, wọ́n á máa tò lẹ́yọ kọ̀ọ̀kan. Àṣé kan nínú irun ojú yẹn ti kó sínú ojú mi. Ojú yẹn ṣáà ń ro mí, ojú yẹn ṣáà ń ro mí. God bless you, the simpler the better. Tí n bá ti lo eyebrow mi, tí mo ṣe eyeliner, tí mo mú lip liner, lip mi ní lip liner gan, lipstick ni mo fi ń ṣe lip liner mi, dark lipstick. Ayé ò lè, mi ò lè wá para mi. Ní bá ti mú dark lipstick tí mo ti fi ṣe òkè báyìí, tí mo ti fi ṣe, màá dẹ̀ gbé colour mi lé. Àwọn èèyàn dẹ̀ máa sá, "Your makeup is fine, your makeup is fine." Even kíní gan, foundation, mo kàn ní foundation ni mi ò ń lò. Mo ní foundation, mi ò ráyè ẹ̀. Ìyẹn ṣe máa kún. Number one, number one, mo hate kí n jáde lọ, kí n dé kó ti rẹ̀ mí, kí n máa sọ pé makeup wà lójú mi, kí n má lè bọ́ sórí bẹ́ẹ̀dì kí n sùn because I'm tired. Amẹ́ríkà la wà yìí, bóyá ayé Nàìjíríà téèyàn ní time, ayé ibi tó máa ti lọ, tó ti máa bọ̀, tó máa ti fa iṣẹ́, tó ti máa rẹ̀, màá yẹ sọ pé mò ń nu ojú, mò ń ṣe kinní kan, mò ń ṣe kinní kan. Mo fẹ́ kí n dé, kí n kàn mú omi tútù, kí n kàn fi ṣan ojú, kí n ṣan gbogbo dédé náà, kí n dẹ̀ bọ́ sórí bẹ́ẹ̀dì kí n sùn. Màá yẹ ṣe rí nsìn eléyìí tí mo máa ṣe ń sìn, mo máa kọ́ lo gbogbo eléyìí. Èmi ò ráyè. Tẹ́ bá mọ ìgbà tí mo ti ra kinní yìí sọ́wọ́, mo ti ní kinní yìí sìn, á ti lé ní bóyá ni kò sí ní pé 1 year tí mo ti rà. Ẹ rí ibi tí mo lò dé, because mi ò ń lò. Èmi ò, mi ò ara ò ní ṣe make up. Bẹ́ẹ̀ ni mò ń pariwo, má lo make up tán ní dá mi mọ̀ fún mi o, má lo make up tán ní dá mi mọ̀ o. Ó ní ìgbà ilé yọ̀ọ́ máa make up lolúwo ò ní dára ẹ̀ mọ́. Ó ní mummy máa dára mi mọ̀. Ẹ yẹ ń padà sí story tí mò ń sọ. Àṣerun ojú ti já sí mi lójú, lójú ìbá ń ro mí, mo bá rò pé òtútù ni. Ah, mo ní irú òtútù wo ló ń ro mí lójú báyìí? Ah, mo dẹ̀ ṣe lọ sí ọ̀dọ̀ optician kí n tó máa bọ̀. Irú òtútù wo ló ń ro mí lójú báyìí? Àṣerun ló já sí mi lójú. Mo ṣáà rọ́jú, mo rajà, torí tí n bá fẹ́ lọ rajà, èmi ò ń pẹ́, mi ò lówó tí máa fi waste fowó hotel. Ọjà ni mo lọ rà, mi ò lọ ṣeré. 3-4 days pápápá kí n ra nǹkan tí máa rà, kán bá mi di ẹrù. Ìjọ kẹrin síjọ́ karùn-ún, ìjọ kẹfà ó pẹ́ mi jù kí n ti padà sílé. Lójú ìbá ń ro mí, ojú ìbá ń ro mí, kí ló ń ro mí lójú báyìí? Mo ṣàròjú, mo rajà, mo bá padà sí hotel. Bẹ́ẹ̀ ni mo fọwọ́ di ojú yẹn kan báyìí mú tí mo fi ṣe tán. Ó ń ro mí gan. Ìgbà mo dé yàrá ni mo ní ìnira yẹn ti wá pọ̀ jù, ojú yẹn ti ń ro mí gan, omi ti ń dà gan, ó ti pọ́n. Mo wá wò pé, ah, jẹ́ n tí ẹ̀ yọrun ojú yìí kúrò jèrè, bóyá máa wà òkè. Mo bá mú Vaseline tí mo gbé dání tí mo fi ń para, mo bá fi Vaseline pa, mo bá yọrun yẹn lẹ́yọ kọ̀ọ̀kan, mo bá yọ lẹ́yọ kọ̀ọ̀kan, mo bá yọrun ojú tán ni mo bá lálàáfíà. Mo ní mo gbé irun ojú ló wọ ojú mi.
Sometimes the adhesive drops into your eyes, it turns red eye and ah. Mo bá yọ ọrùn ojú ìtàn lára láfíà bá bá mi àti gbà yẹn, mo bẹ̀rù orun ojú tó jẹ́ pé kọ́ máa ṣe báyìí, mo máa ń wò ní o. Ah, ó máa ń fit yàn, it's always very beautiful. Èmi kẹ̀ bọ́tà ò ń ṣe oúnjẹ ọ̀bọ lẹ́mi tí mò ń lo glasses, kójú tí wàá lọ bàjẹ́ jù báyìí, kọ́ máa lò jù bẹ́ẹ̀ lọ báyìí, bó ṣe máa ń wò nìyẹn pé ah, it's beautiful, it's beautiful. So ìgbà tó wá so bí mọ́lẹ̀ pé, "Mommy, I will make up for you," mo ní èé, má jẹ́ kí n dára mi mọ̀ tó bá ṣe tán o. Má ṣe make up tí mi ní dára mi mọ̀ o. Mo fẹ́ dára mi mọ̀. Ó ní ẹ̀ máa dára mi mọ̀. Tó bá ti tún lélẹ̀, máa tún pariwo pé, "Which one I use this again? Mommy, let me use it. Which one? Let me know what you are putting again." My eyelashes look nice. Ah, eyelashes ní fẹ́ yọ dànù nsìn, èmi máa yọ nsìn, mo fẹ́ yọ. Ah, eléyìí better. Ṣẹ́rí ìtàn ló ń sìn better. Ojú mi ti padà sí ojú mi ń sìn. Ayé àtijọ́, ẹlẹ́yọ kọ̀ọ̀kan yẹn náà máa ń tò sí wọn lójú pẹ̀lú glue, ẹlẹ́yọ kọ̀ọ̀kan yẹn. Ṣe rí irun ojú mi? Mo ní irun ojú tí ò bá ń ṣe pé àwa obìnrin a ní wàhálà. Ṣe rí irun ojú rèé o. Tí n bá fi mascara gbé ń sìn, ṣe ló máa nà síta jù báyìí lọ. Ṣe rí irun ojú rèé o. Mo sọ fún, mo ní má jẹ́ ń lo irun ojú, ó ní mo gbọ́dọ̀ lò ń dandan dandan. Òun ni mo bọ́ta ni gbogbo yín sọ pé nǹkan kan wà lójú mi, something is different. Nancy ní òun kọ́kọ́ rò pé mo lo filter. Mo ní mi sábà ń lo filter. Ó lóun rò pé mo lo filter ni. Nancy, remember you said you thought I use filter? Nancy ní àǹtí ṣe lo filter ni. Okay, I'm supposed to put warm water kí n tó yọ. Ah, èmi ò mọ, kò dùn mí ṣá o, kò dùn mí o. Bóyá kò fi glue púpọ̀ sí i. Ṣe rí wàhálà obìnrin pọ̀ o. Ṣe rí, ṣe rí? Next week mo fẹ́ ṣe another photo. Máa sọ fún má ṣe mi ò lo eyelashes, má bá pò ńlá next week yẹn. Mi ì sí ẹni jẹ́ ó make up fún mi, fi mí lẹ̀, because mo ya picture yẹn tán gan, mo ní mo ń sọ fábùrẹ̀ mi ní ó dà pé mi kọ́ ni mo wà ń bẹ́. Ó ní, "Mummy, kò sí difference." Mi ní mo fi pé mi kọ́ ni mò ń wò, because èmi kọ́ ni mo ṣe make up yẹn fúnra mi. Ṣe rí gbogbo àwọn kinní tó kùn síbí? Kí ló ń pe kinní yẹn? Kí ló ń pe kinní tó ń kùn síbí? Ẹ̀yin tẹ máa ń lo make up, tẹ mọ̀ ń pẹ́ dáadáa, kí ló ń pe kinní tó máa ń kùn sí? I'm fine, Ọláyínká. Ẹ̀ẹ́n, bóyá mo wà allergic. Ah, mo wà allergic, mi ò wà allergic, mi ò fẹ́ iye, mi ò fẹ́, mi ò fẹ́ concealer. Ẹ̀hẹ́n, concealer, ó lo concealer síbí, ó lo síbí, ó lo síbí, ó lo síbí, ó fi síbí, ó fi síbí, kó tó wá gbé bronzer brown yẹn, ó lò yẹn sí gbogbo bí, ó lò wọ́n síbí, ó ṣáà lò káàkiri. Wàhálà ilé ayé ish. Ẹ̀rí wàhálà makeup tó ń ṣe ń sin, ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Lẹ́yìn tẹ́lómi bá tún ṣe makeup yẹn tán, tó máa gbé picture yẹn jáde, wọ́n á tún filter picture yẹn again, wọ́n á tún filter. Ṣe rí wàhálà wa obìnrin, wàhálà wa pọ̀. Ah, àwọn ọkùnrin náà ti ń jọ wá, wọ́n ti ń follow wa. Ìbáwọn ọkùnrin tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ń lọ ṣerun sórí. Ṣe ra eyebrow yẹn, shape eyebrow mi tó ṣe fún mi, ìyẹn is another problem tí mo ní pẹ̀lú makeup yẹn. Shape eyebrow mi bó ṣe máa ń rí kọ́rì tí bá ṣe nǹkan mi jẹ́jẹ́, kò bá jẹ́ old school, old school yẹn tẹ́ mi lọ́rùn pa. Old school yẹn ó tẹ́ mi ní ọrùn. Ìgbà míì gan mi ò kí ń fi ìjọ tí mo ti lọ ṣe tí òyìnbó tó ṣe ni pé why tí mò ń fa eye pencil sójú mi. Mo ní bó ṣe mọ́ mi lára ni. Ó ní ẹni tó bá ní irun ojú òun lọ eye pencil. Mo ní, ah, èmi ò mọ̀, èmi máa tún kún kó dúdú dáadáa ní dó brown ni máa ń lò. Mímí èmi máa ń fi sí, ó ní kí n má máa fi kinní sí. Mi ò rí nǹkan tẹ́ ń kọ́ o. Ṣé mo pé ojú ìgò ni mí o. Some makeup artists tún make heaven. Ọlọ́run, Ọlọ́run, n bá rí makeup mi bẹ̀, mi máa ń pariwo ni. Ẹ̀ẹ̀mẹ́, this will be the third time tó máa makeup sí mi lójú mi ń gbà. The first time was when my daughter was doing graduation ní Naija ká tó kúrò. Nígbà tó kúrò ní ó fẹ́ ṣe tán secondary school tí mo lọ́lé.
Wọ́n bá gbé makeup artist wá pé kó wá ṣe makeup fún wa. Bẹ́ẹ̀ ni mò ń pariwo, má kun ojú mi o, mo fẹ́ mọ ìgbà yẹn makeup yẹn ò tiẹ̀ tí ì lè tẹ́lẹ̀ yìí ń gbà yẹn. Mò ń sọ̀rọ̀ ṣé 7 years ago kọ́ ní àbí 8 years ago ni mò ń sọ. Mi ní má kun ojú mi ju bó ṣe yẹ lọ o, ni mò ń pariwo ń jọ́ náà. But the makeup artist did very well. Kò kun colour sí mi lójú púpọ̀, mi ò gbà fún. So my face still look like me. Kò sí difference, kò sí difference. But ah, wàhálà wo obìnrin pọ̀ ẹjọ́. Mo rí lady kan ní àná, mo rí fídíò yẹn. Lady yìí máa fine ni o. Náà bá ṣe make up sí lójú, ó wá ugly. Mo ní kí lè tó fojú ara ẹ sílẹ̀ bó ṣe wà gangan? You are finer without makeup. A lot of people are finer without makeup, but a fẹ́ kẹ́gbẹ́, a fẹ́ kẹ́gbẹ́. A lot of women, we are finer without makeup, but àfi ìpè tá a bá tí ì lo makeup kan kun kò tiẹ̀ táwọn tán pera wọn professional. Irú ọjọ́ wedding mi, èní lọkọ mi mọ̀ pé mi ì like makeup tán ṣe sí mi. Mo lé mi ò like nǹkan tán, gbogbo nǹkan tán ṣe sí mi lójú yẹn àti irun tán ṣe sí mi lórí. Mi ní ká ní mo mọ̀, mi ò ní gbà ká ní mọ̀ pé bó ṣe máa rí nìyẹn tí mo wá dàbí Bobrisky, tí mo wá dàbí Bobrisky. Èmi ò fẹ́. I would rather leave my irú gèlè tí mo wélé nísìn, irun mi, mi ò fix nǹkan kan sí, mo prefer ẹ̀. Èyí tí everybody ń jọra wọn yẹn, ẹ rí i pé makeup sí gbogbo wọn náà ń jọra wọn tán bá múra tán, gbogbo wọn dàbí Bobrisky. Ẹ rí àwọn òmùra sí ni, àfi bí Bobrisky làwọn obìnrin yẹn ṣe máa ń rí. Àmọ́ bóyá wọn ẹ rí fídíò mi, ẹ máa wò pé ṣé Bobrisky rèé ni àbẹ́ni yẹn. Irú ìtọ́jọ́ wedding mi tó lọ ṣerun sí mi lórí, tó sọ pé edges, ẹ ó yẹ kẹ́ ṣe edges, ó yẹ kẹ́ ṣe edges. Kádìmọ̀ kó bó ṣe máa rí èmi nìjẹ́ ṣe. But as at then, àti late, èmi ni mo wọ́n ti bẹ̀rẹ̀ program kí n tó débẹ̀. Wọ́n ti bẹ̀rẹ̀ program, bẹ́ẹ̀ náà ń pè mí, ń bọ̀ lẹ́wà. Mo ní mò ń bọ̀, mọ́ make up ni. Bẹ́ẹ̀ ni mo sọ pé mi ò fẹ́ make up tó tẹ́lẹ̀, wàhálà yìí ti pọ̀ jù náà. Ah, n bá fẹ́ make up tá à ń lọ almost 2 hours, kí ló dé? Kí là ń kùn? Ẹ à ń ṣe, à ń lo setter, ẹ jẹ́ kó set, ẹ ń lo primer, ẹ jẹ́ kó gbẹ. Bẹ́ẹ̀ náà ń fẹ́ mi lójú lẹ́ẹ̀mẹ́wàá náà gbé fan mi ní lórí pa make up, lórí pa make up, make up tí máa ṣe pápápá, tí máa lo eye pencil, tí máa lo eyebrow, tí máa lo ẹ kíní kí ni mo tún máa ń lò yẹn ná, tí máa fi lip liner, lipstick gan mo fi ń ṣe lip liner, tí máa gbé lipstick sí. Ìyẹn náà ti da àṣejù nínú àyà, àṣejù ni à ń lo primer, à ń lo setter, à ń lo kinní kan, à á kó gbogbo ẹ̀ sójú. Ojú yẹn gan kú sùúrù. Wàhálà wo obìnrin pọ̀ o, wàláì wàhálà wa pọ̀ mẹ́rin jọ, wàhálà wa pọ̀, wàhálà wa pọ̀. Ah, ah, ah. Ọtí wúdà, wàhálà wa pọ̀. A ṣe wàhálà, máa ṣẹ̀ṣẹ̀ máa kun oríṣiríṣi sójú. Mi ì tiẹ̀ ní sùúrù yẹn ná. Anyway, personally, mi ò ní sùúrù yẹn. Àwọn tó ń bá tó ń súnmọ́ mi mọ̀, ń bá lọ ṣerun gan, mi ò ní sùúrù. Tí n bá fẹ́ lọ ṣerun, mi ò ní sùúrù púpọ̀. A bá máa ṣerun tí ó ti ń pẹ́ jù, máa máa complain ni. Àwọn hairdresser mi láyé ìgbà yẹn, wọ́n mọ̀ mí. Wọ́n á ní mummy ti dé o, ẹ máa máa complain. Mo ní, ah, ẹ ṣe nǹkan tó ṣe máa ṣe kẹ́ jẹ́ kí n dìde. Ó jẹ́ bí nǹkan ẹ má mi ò fàsìkò ṣòfò. Ẹ dá mi lóhùn. Ọmọ yẹn lálẹ́ olóyè ọ̀sán yọ̀rọ̀ mi su. Ó ní mummy, I will not make up for you again. Mo ní má make up fún mi, jẹ́ make up fúnra mi. Mo ti ní kó jẹ́ ń ṣe, ìwọ ló gbà, jẹ́ ń ṣe nǹkan mi fúnra mi, má make up fún mi. Láṣẹ tó ń sì máa lọ fomi fọ̀. Kò tí tán. Ok, lipstick. Á lọ fọ̀ ń sìn bá fọ ojú mi tí bá ṣe tán. Ah, wàhálà yẹn pọ̀, kọ́ ló ń ṣàánú àwa obìnrin o. Ah. Wàhálà wa pọ̀. Àwọn ọkùnrin náà dẹ̀ ti join wa, a jọ ń ṣoge ń sìn ni. If I don't do this, how will they sell? They are selling Imunica. They are selling. Ah, wọ́n ní customer. Ah, wọ́n ń tà o. Àwọn oní makeup, wọ́n ń tà o. Ẹ mọ iye tán charge ìgbà tí mo lọ sílé ni, ẹ mọ iye tán gbà. Kó má ṣe owó kékeré. I think I paid about, Ṣé 180 àbí 200 kọ́ ni mo san, àbí 250? Mi ti ẹ̀ rántí. Gbowó yẹn pọ̀ díẹ̀. Wọ́n ń ta o. Ó dẹ̀ gẹ́yìn dẹ̀ ní òun níṣẹ́ bíi mẹ́ta lọ́jọ́ yẹn àbí mẹ́rin tó máa ṣe lọ́jọ́ yẹn. So èmi ni first person tó kọ́kọ́ wá ṣe. Ohun tó bá ti kúrò lọ́dọ̀ mi, òun lọ sí àwọn míì wípé ìrọ̀lẹ́ ni program títí wọn. So ètè wá láàárọ̀ ní nǹkan bíi 11 sọ́dọ̀ tèmi. I promise to do hair braiding. For privacy sake, I won't be able to. Ó dàárọ̀, my darling sister àbí brother ni Ìdòwú, ó dàárọ̀. For privacy sake, mi ò lè ṣe mọ́. Mi ò lè ṣe mọ́. Mi ò ní fẹ́ káwọn èèyàn máa wá sílé mi. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ sí mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí lórí social media. Ọ̀túnba yẹn, kó máa gbọ́ tí n bá ń sọ̀rọ̀ ẹ̀. Ọ̀túnba yẹn, máa yẹn, ó wá sí life mi for a mission. Ọlọ́run ló yọ mí wípé mi ò ń ṣe onírìnkùnrin, mi ò ń ṣe onídọ̀tí èèyàn. Yẹn má nà Ọ̀túnba yẹn. Mi ò ṣe mọ́. Mi ò lè máa, at this age, mi ò lè máa lọ sílé onílé máa lọ ṣerun. Mi ò lè máa lọ sílé onílé lọ máa ṣerun káàkiri. So ó ti change mind mi. Yeah, that Ọ̀túnba came into my life for a purpose, but Ọlọ́run gba, ó gba ògo, ó gba agbára lọ́wọ́ ẹ̀. Ará London ni. He came into my life for a purpose, but Ọlọ́run gba agbára. I don't want to talk about it. Tí Ọlọ́run bá ti irọ́ jọ Isakios, mi lẹ́mi wàhálà mọ́. Mi ò lẹ́mi wàhálà mọ́. So for privacy sake, kọ́lọ́run máa ṣẹ́dá society wa, wickedness ti pọ̀ jù. Àpò ẹ̀wà tí ẹ̀kọ́ lé eléyìí, elébi ni Ọ̀túnba elébi of UK, Ọ̀túnba elébi of UK òun ni. Ṣùgbọ́n Ọlọ́run jù lọ, Ọlọ́run fà jù lọ hàn. Torí ẹ̀ mo ṣe ń sọ tí èèyàn.